Ẹ káàsán gbogbo ẹ̀yin ará alẹ́ ẹ lórí pápá rèé, yẹn ní ìkànnì tiwa, ìyẹn Radiant Waves. Radiant Waves gangan náà ń pè bí yẹn nílé funfun báláwì pápápá. Ẹ jẹ́ máa kí ọ̀gá tíá, ìyẹn CEO tiwa gangan, owó làbí ọmọ tara ọláìdé ni o. Mo kí ọ̀gá mi dáadáa, Mr Portable. Ee, èmi àtọwọ́ sport lájọ wà lórí afẹ́fẹ́ láàárọ̀ lẹ́sàn-án tòní, ìyẹn lórí pápá rèé. Ó ṣe àfúyẹ́ brọ́dà mi, ó la mojú ẹ̀rọ mi tó bá mi gbé sókè tó ń gbé sílẹ̀. Ó yá pápápá, ẹ̀yin tí a ẹ̀yin tí kan ní ee, akúpalẹ̀mọ́ ọdún tuntun èyí tó ń bọ̀ lọ́nà yìí yóò bá wa láyé, yóò bá wa láyé ara wa, yẹn nínú ìdẹ̀ra láṣẹ Èdùà. Ó sport ó ń bẹ nílẹ̀ agbára pẹ̀lú mi. Ó yá pápápá, ìsáré kí àwọn aráalé.
Ẹ káàsán gbogbo ara lé o. Orúkọ tèmi ni Owólabí Muyideen Ọ̀jẹ̀wálé tí gbogbo èèyàn mọ̀ sí Owó Sport. Mo kí yín kú jímẹ̀ẹ́nì alẹ́ tó kú pọ̀pọ̀ sísìn ọdún tó wà ń ta, ọdún ayọ̀ la máa ṣe o. Gbogbo wa ojú tó rọ́dún náà ní ọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tí a wá lé ní ọdún ìtọ́wọ̀ ọba lọ́dún tó ń bọ̀, ìrọ̀rùn ni yóò jẹ́ fún gbogbo wa.
Àmín.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tá a tó wá jọ ń bọ̀ lọ́dún yìí, tá a tó fẹ́ wọ́ ọdún tuntun, gbogbo wa lójú ọjọ́ lọ́dún tuntun o. Àjọsọdún ayọ̀, àwa ní tí ẹ̀yin náà ní tiwa, àmọ́ rírì yín lára wa. Ẹ ṣé gan.
Òun lẹ ti gbọ́ yẹn, ìyẹn lẹ́nu Owó Sport gangan. Ẹ̀yin tiwa láṣẹ Èdùà, ojú gbogbo ó máa rọ́dún ni o. Ọdún táwọn wò lọ́nkàn yìí, ọdún ayọ̀ ló jẹ́ fún èmi àti yín àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá àti gbogbo àwọn òṣìṣẹ́ tá a wà níkànnì ìyẹn Radiant Waves láṣẹ Èdùà, látòrí bàbá wa, látòrí CEO wa, títí dórí àwọn òṣìṣẹ́ inú ọgbà yìí gangan. Ó yá pápápá, ẹ jẹ́ máa gbéra, mo balẹ̀ ìyẹn sílùú Gẹ̀ẹ́sì ni o, ìyẹn sílùú England nínú ikọ̀ Arsenal, up Gunners Arsenal. Ẹ̀ẹ́n ikọ̀ Arsenal àwọn ló ti fi léta o pé agbábọ́ọ̀lù ọwọ́ yìí, ìyẹn Bayern Munich yẹn gangan, ìyẹn Martin de Ligt. Tá bá sọ nípa de Ligt, ẹ ti mọ̀ náà, ọmọdékùnrin yẹn èyí tó ń gba lọ́wọ́lọ́wọ́, ìyẹn defender ni o, ìyẹn fún ikọ̀ Bayern Munich yẹn nílùú Germany ní Bundesliga. Ó ní ikọ̀ Arsenal ó ní wọ́n ti ń ṣẹ́wọ́ sí, wọ́n ní arákùnrin máa bọ̀ bòbí, ó yàgbé súnmọ́ wa, máa bọ̀ wá, máa bọ̀ wá sílùú Gẹ̀ẹ́sì, torí pé èyí àyín gangan ó ń dùn gbọ́ngbọ́n ń dùn, ẹ ó sì ń kán sí o, oyin sì ń kán sí, ó yá máa bọ̀ wá, wọ́n ti ń ṣẹ́wọ́ sí o. Pápápá, Erling Haaland, Àlàní pọmọlẹ́kún, ògbóǹtarìgì tàbá ń sọ nípa agbábọ́ọ̀lù yẹn fún ikọ̀ Manchester City ní o, yẹn nílùú Gẹ̀ẹ́sì, yẹn Manchester City. Ó ní Pep Guardiola ó ti fi nǹkan kankan síta o. Ó ní kẹ́ máa wọ arákùnrin yẹn, ìyẹn Àlàní, ìyẹn Erling Haaland, ó ní kò ní lè darapọ̀ mọ́ o títí táwọn gbogbo tísà yóò fi tẹnubodò, tí ọdún yìí yóò fi tẹnubodò ní o, ìyẹn 2023. Ó ní kó tó tún lè darapọ̀ mọ́ wọn, ìyẹn fún gbogbo ìdíje táwọn bá fẹ́ gbá. Ó ní gbogbo eré gbogbo ó tún di ìyẹn ọdún tó ń bọ̀ ní o. Àmọ́ torí tó fi sọ eléyìí. Ó yá pápápá, ikọ̀ Barcelona, tẹ́bà gbàgbé lọ́sẹ̀ tó kọjá, ó la sọ fún yín pé wọ́n ti ra ọmọ agbábọ́ọ̀lù léńjẹ léńjẹ yẹn, ìyẹn tá a bá ń sọ nípa Victor Roque. Ní àná òde yìí gangan, ó ní ikọ̀ Barcelona ó ní wọ́n ti fi ọmọdé náà ẹ̀ tá à ń pè ní unveil, wọ́n ti unveil ẹ̀ o, ìyẹn Victor. Tẹ́ bá gbàgbé ní ọ̀sẹ̀ tó kọjá lájẹ́yìn olólùfẹ́ wa sí i, lágbé yín débẹ̀ pé ìyẹn kóòtù wọn gangan, akọ́nimọ̀ọ́gbá wọn ikọ̀ Barcelona, ìyẹn nípa Xavi Hernandez, ó ló ti ń fi ọmọdékùnrin ìyẹn Victor, ó ti ń wé Lionel Messi, bàbá Thiago gangan ni o, àti Cristiano Ronaldo. Ó ní ìṣọwọ́ gbábọ́ọ̀lù ọmọdékùnrin, ó ní àfi bíi ti Victor, ó ní àfi bíi ti Cristiano Ronaldo àbí Lionel Messi, bàbá Thiago ẹlẹ́sẹ̀ rọ́bà. Ó yá pápápá, Bernardo Silva òun ló ti fi léta o. Ó ní ó ṣe ń ṣe o kó ń padà sí ẹgbẹ́ bọ́ọ̀lù tóun ti kúrò tẹ́lẹ̀, ìyẹn tá a bá ń sọ nípa Benfica. Ìyẹn Bernardo Silva ló sọ bẹ́ẹ̀ o. Ó ní ó wù òun tipẹ́tipẹ́ ló ti máa ń wò lọ́kàn pé ọjọ́ kan sì ń bọ̀ tóun ó padà sínú ikọ̀ Benfica. Ó yá pápápá, Carlo Ancelotti, bàbá yìí Ancelotti, Carlo Ancelotti, akọ́nimọ̀ọ́gbá ikọ̀ Real Madrid gangan ni o, ìyẹn nílùú Spain. Olótùtù tọwọ́ bọ̀wé, ó tún tọwọ́ bọ̀wé tuntun. Tẹ́ bá gbàgbé nígbà tí sáà tó tá a lò tán yìí tó fẹ́ tẹnubodò, ó ní bàbá yìí ti ń fi léta pé ó ṣeé ṣe o kó ń kọ̀wé fi ṣéun sílẹ̀, ìyẹn nínú ikọ̀ Madrid. Àmọ́ wá báyìí bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá tuntun tọwọ́ bọ̀wé o, ó tún di 2026, 2026 kí deal bàbá yìí tó tẹnubodè. Ẹ̀yin ń bi mí pé báwọn òun ṣe ṣé wọ́n lóògùn fún bàbá yìí ni, torí pé tábà gbàgbé, Carlo Ancelotti òun ló ti fẹ́ kọ̀wé fiṣẹ́ rẹ̀ sílẹ̀ ìyẹn nínú ikọ̀ Real Madrid. Ó fẹ́ máa lọ sínú ikọ̀ Brazil ni o, láti lọ máa tukọ̀ wọn, láti lọ máa darí wọn gẹ́gẹ́ bí olùkọ́ni wọn. Àmọ́.
Ìròyìn tó ń tó wa lọ́wọ́ ni pé bàbá ìtutù tọwọ́ bọ̀ wí tuntun mi o, ó yá pápápá. Ikọ̀ Barcelona ó ní wọ́n ti fún ní àyè láti wá ra Thiago Alcantara. Ẹ mọ̀ Thiago Alcantara náà tí wọ́n ti ń lé tipẹ́tipẹ́. Ó ní wọ́n ti fún wọn láǹfààní o, wọ́n ti ní kí wọ́n máa bọ̀, ẹ̀jẹ̀ kan má bọ̀ wá. Ikọ̀ Barcelona wò ó sí wo bí ẹ wọ̀dọ̀ wa náà, ó yẹ máa bọ̀. Thiago tẹ́ ti ń léyàn gangan ní Alcantara, ẹ ó yẹ máa bọ̀, ó yẹ wá gbé, ẹ wá gbé kó máa bọ̀ wá sínú kọyín. Ó yẹ pápápá. Kylian Mbappe, ẹ̀ẹ́n agbábọ́ọ̀lù tó dá múṣẹ́múṣẹ́ yẹn, èyí tó ń gbà lọ́wọ́lọ́wọ́ fún ikọ̀ PSG yẹn nílò Ìfaransé ni o. Òun ló ti fi nǹkan kankan síta o. Ó ní ó ṣeé ṣe kó má kúrò nínú ikọ̀ PSG tó ń wà yìí yẹn ní sáì. Sábà gbàgbé, ọ̀dọ́mọdékùnrin ó ní ikọ̀ Real Madrid ni wọ́n ti ń lé títí tí bíi sáà bíi 2 kan sẹ́yìn báyìí. Àmọ́ ìròyìn tó ń tó wa lọ́wọ́ ni pé Kylian Mbappe òun ló ti ń fáríjá. Ó ní ó ṣeé ṣe o iye kó o má kúrò nínú ikọ̀ PSG ìyẹn nílùú Faransé. Pápápá, ẹ̀yin olólùfẹ́ mi, torí pé àrà dáadáa dúró lórí ètò yìí, màá gbé owó sport wọlé ká máa bu ẹ̀kọ́ ẹ̀lù, torí pé ìròyìn pọ̀ díẹ̀ láàárọ̀ ní ọ̀sán yìí tá máa mẹ́nu bà, torí ẹ̀yin olólùfẹ́ wa náà ni o. Mo sì wà lórí ọ̀rọ̀ Kylian Mbappe ni o, torí pé ó fi síta pé ó ṣeé ṣe o kó má kúrò nínú ikọ̀ PSG. Tábàdẹ́ gbàgbé, àwọn kan fi léta pé bóyá nítorí pé àwọn Lionel Messi àti Neymar tó ti kúrò nínú ikọ̀ ni, torí pé wọ́n jọ ń ṣe rivalry, torí pé rival jọ ni gbogbo wọn, torí pé àwọn méjèèjì ti wá kúrò ńbẹ̀, bóyá torí ìdí èyí ó ní Mbappe ò ṣe fẹ́ kúrò nínú ikọ̀ yìí mọ́, ìyẹn nínú ikọ̀ PSG, torí pé sáà tá à ń wò lọ, ìyẹn ní oṣù tá à ń wò lọ́nkàn yìí, ìyẹn January gangan, ó ní àdéhùn rẹ̀ máa tẹnubodò ìyẹn ní ikọ̀ PSG. Owó sport, ẹ jẹ́ n gbé owó sport wọlé pápápá. Owó sport, ẹ jẹ́ kí n mú láti ibi tí mo ti dánu dúró yìí. Ìyẹn Kylian Mbappe òun ló ti fi síta pé ó ṣeé ṣe o kó má kúrò nínú ikọ̀ PSG. Tábàdẹ́ gbàgbé, bíi sáà bíi mélòó kan ní ikọ̀ Real Madrid fi ń lé arákùnrin káàkiri. Àwọn kan wá ń sọ pé bẹ́ẹ̀ nítorí pé gbogbo ìhàlẹ̀ tó ń ha pé òun fẹ́ kúrò nínú ikọ̀ yìí, òun fẹ́ kúrò ikọ̀ yìí nítorí àwọn Lionel Messi àti Neymar ni. Ojú wo lẹ́yìn fi wọ̀rọ̀ yìí, torí pé ó ti fi léta pé ó ṣeé ṣe kó má kúrò nínú ikọ̀ yìí, pé sáà rẹ̀ yóò tẹnubodò, ìyẹn ní àdéhùn rẹ̀ yóò tẹnubodò ní sáà tó ń bọ̀ yìí?
Ẹ ṣe àtọkùn.
Ìyẹn January transfer window.
Ẹ káàsán Gbogbo ara lé. Ẹ ṣe àtọkùn. Ṣe rí, tẹ bá ní ká máa sọ̀rọ̀ nípa Kylian Mbappe ní pé bóyá yóò lọ àbí kò ní lọ, ó dàbí ọ̀rọ̀ ká fi ọ̀rọ̀ yẹn wé ọ̀rọ̀ tí Carlo Ancelotti sọ fún Madrid pé fẹ́ lọ.
òun náà máa fẹ́, òun máa fi iṣẹ́ sílẹ̀.
Ṣe mọ̀ pé ńgbà tá a máa rí padà fífi sẹ́lẹ̀, ó gbà sẹ́ni. So Ká wá fi ọ̀rọ̀ yẹn náà wé ti Kylian Mbappe tó sọ pé ó ṣeé ṣe kó má kúrò yẹn, ó fi tàn wọ́n ni.
di 2026.
Nítorí bá mu tí ó bá ti tọwọ́ bọ ìwé àdéhùn, kò tí ì sí anytime deadline ní tó fẹ́ ṣe ni
pé ó ṣeé ṣe kó tún kó padà kúrò nínú ikọ̀ yìí.
ó fẹ́ sún wọn di deadline tó yẹ pé kò sí nǹkan tó máa stop anywhere tó bá wù ló lè wá lọ. Ní tó fẹ́ ṣe fún wọn gangan.
Ojú tẹ́yìn fi wò nìyẹn.
So káwọn PSG má lọ sùn ni pé bóyá ó wá lè ṣeé ṣe o kó wá ní ọ̀rọ̀ àjọsọ tó ti sọ sílẹ̀. Ṣùgbọ́n ní ojú tèmi, ní ìwòye tèmi tí mo wò pé ṣe mọ̀ gbogbo àwọn ọmọ tá à ń sọ yìí, ọjọ́ tí ń wà, ìgbà kan la máa ń pè ní ọmọ ìkéré. So nísìn ọjọ́ tí ń wà lórí tiẹ̀ náà.
Ó ti ń dàgbà, ó ti dàgbà ọjẹ́.
PSG Tẹ̀lé ń wò yẹn, ní France ọba ni wọ́n. PSG France ọba ni wọ́n.
Bẹ́ẹ̀ni, France kan PSG kan ní.
Ṣùgbọ́n tán bá ti dé Tán bá ti dé Champions League,
Inú ìdíje Champions League ni wọ́n ti máa ń já bọ́m̀bẹ̀ ni wọ́n ti máa ń.
Ibẹ̀ Ìwọ́jú mi wo jù ọ́ níta àjọmọ̀ gbá àjọ fi.
Ṣùgbọ́n nǹkan táwọn èèyàn ní kété tí ìròyìn jáde ni pé ìgbà tí Mbappe ní ó ṣeé ṣe kó o má kúrò nínú ikọ̀ PSG, làwọn èèyàn ti ń takò pé bóyá nítorí pé òun àtàwọn Lionel Messi tó ń jọ máa ń ṣe rivalry tí wọ́n ti fi inú kọ̀ yẹn sílẹ̀. Torí tábà gbàgbé, á rí i pé ọmọdékùnrin ló ń gbé ikọ̀ PSG. Tábà gbàgbé, àwọn èèyàn sọ pé bóyá nítorí pé rival jọ ni gbogbo wọn, pé ó fẹ́ jẹ́ kí gbogbo wọn lọ kó lè di ọba ń bẹ̀.
Ẹ ṣe àtọkùn.
Ojú ò lè fi wọ̀rọ̀ yẹn?
Ní ojú tèmi fi wo ọ̀rọ̀ yẹn ni pé kò rí bẹ́ẹ̀. Tó bá yẹ kó rí bẹ́ẹ̀ ni, at least àwọn tó ti lọ sìn gbogbo last season ti kúrò bẹ́ẹ̀, wọn ò jọ gbá, wọn ò jọ parí last season.
Ẹ ká sọ pé window kò tí ì sí transfer window.
No, ó dà Ẹ ìkan ti wáyé, ṣe mọ̀ pé half season transfer window máa ń ṣẹlẹ̀.
nígbà tí wọ́n kúrò náà. Ẹ nígbà yẹn náà gbogbo àwọn yẹn náà ṣẹ̀ṣẹ̀ kúrò.
Nígbà yẹn. So ntẹ́mi ò bá wò ni pé, ntẹ́mi ń rò ni pé kò lè jẹ́ torí àwọn yẹn, torí tó bá ń torí àwọn yẹn ni, ṣé ẹnìkan gan lè dá ife gbà ni? Àti pé ní èjì ẹ̀.
Ẹ ìgbà tí gbogbo wọn jọ wà, ìgbà tí gbogbo wọn jọ wà ń bẹ̀ náà, wọn ò rí fi gbà.
Tẹ́ bá Ẹ ṣùgbọ́n tó wá yàtọ̀ sí nǹkan tó ṣe. Ṣe bá wo Champions League tó lọ yìí, ẹ rí pórí gan ló sún wọn sókè.
Ká nírú àwọn Newcastle yẹn jẹ́ team kan tó yẹ kó ti ní experience tẹ́lẹ̀ ni.
Experience Champions League.
Tẹ́lẹ̀ ni, ẹ̀ bá mọ̀ pé ibẹ̀ ní PSG ò bá mọ̀ pé nǹkan ò bá ti ṣe àwọn.
Ẹ ṣùgbọ́n tá a bá ní ká wò, ká bójú wo àárín yẹn náà, á rí i pé ìgbà tí Lionel Messi àti Neymar Junior wà nínú ikọ̀ yìí, wọn kò jẹ́ kí Mbappe ráyè fẹ̀yẹ́ dáadáa bí ìsìn tó ń fẹ̀yẹ́ bí bó ṣe wù yìí.
Ẹ ṣe mọ̀ pé ọmọ onílùú ni, kò sí báwọn yẹn ṣe fẹ́ gàǹgà gàǹgà tó, gbogbo aláti mọ̀ pé wọ́n filẹ̀ kó.
Ẹ ṣùgbọ́n ọ̀gá wà ń bẹ̀, ibi tí Lionel Messi bá wà.
Ọ̀gá tó wà ń bẹ̀ náà ni ò jẹ́ kí àwọn yẹn pẹ́ ní ìlú yẹn.
A jẹ́ pé ká sọ pé nǹkan táwọn èèyàn ń sọ.
Wọ́n ti lọ́sìn òun gangan fún rẹ̀ ní Madrid tẹ̀ tí ẹ bá wo Madrid pé wọ́n ti ń wòye sí ẹlòmíì.
Wọ́n ti ń wò pé
bóyá ó wá lè ṣeéṣe kó ti rí green light ní Madrid pé àwọn Madrid gan ò ní interest ní òun mọ́.
Àwọn náà tẹ̀ ti ní tọwọ́ táwọn bá fi rí rà, táwọn ò rí Haaland rà, àwọn lọ ra Victor Osimhen.
Victor Osimhen ni. So ó dẹ̀ ti wò pé Erling Haaland, wọ́n ti sọ̀rọ̀ ẹ̀ náà tẹ́lẹ̀ pé two seasons ló máa lò ní Man City, another time Madrid ló máa ti lò. So ó pàṣẹ kúrò àwọn contract náà kó ti máa yí òun náà, kó ti pé ah,
àwọn ikọ̀ yìí ò nídìí wọn mọ́.
Wọn nídìí òun Nínú ikọ̀ yìí.
kóun kúkú wà nínú ikọ̀ yìí. Àbí ká sọ pé torí ìròyìn kan ń jà káàkiri nígbà kan pé president orílẹ̀-èdè Faransé gbogbo ìyẹn France, wọ́n ti pè Mbappe pé kó má kúrò lórílẹ̀-èdè àwọn. Ṣé ká sọ pé báyà torí àwọn nǹkan yìí òun ló fà á ni, àbí nǹkan táwọn èèyàn ń sọ?
Ẹ ṣe àtọkùn, tí a bá fi interest àwọn president France wé, ó máa affect career tiẹ̀ náà, torí ní agency ká sọ pé ó ti gba World Cup, ká ní pé ó lè gba Champions League mọ́ ni.
Ó ṣeé ṣe kó náà máa súnmọ́ Ballon d'Or.
Ìbátan á mọ́ provide ẹ̀ gan, á gba Ballon d'Or, nítorí pé àwọn tó ṣe àkóso Ballon d'Or, France ò kéré ń bẹ̀. So tó bá ti lè mú, tó bá ti lè gba Champions League, kò sọ̀rọ̀ lóyún ẹ̀ lẹ́yìn kó gba Ballon d'Or. So ibi tó dẹ̀ wá wà yẹn àti lè jẹ́ kó gba Champions League, ah, á gbà ní àsìkò, àfi tí Ọlọ́run bá sọ pé àsìkò wọn ti tó láti wọn ó dẹ̀ ṣiṣẹ́ débẹ̀ ni, torí àwọn tí wọ́n jà náà, àwọn yẹn náà ṣeré wá. So ọmọ yẹn tó bá lè ro èrò ẹ̀, òun ló mọ nǹkan tó wà ní ọkàn ẹ̀, ṣùgbọ́n bóyá sọ fún wọn pé òun fẹ́ dúró yẹn, lójú tèmi sàkámàjẹ ni. Ó gbé wọn gun, ó fẹ́ gọ̀ wọ́n sílẹ̀ bí wàá dẹ̀ bá fẹ́ tẹ́ ọmọ tuntun sí.
January náà, January náà ni gbogbo ẹ̀, January ló ti dé tán yìí. Bó bá ṣe ń lọ, a máa fi tán
yìí. Ẹ̀ẹ́dẹ̀ mọ́ gbàgbé atọ́kùn pé tí January bá dé, ó dàbí pé free transfer ló wà.
Ẹ free ló wà báyìí, free ló wà. Ẹ January ti dé tán. Ẹ̀yin olólùfẹ́ wa, bó bá ṣe ń lọ pátápátá, a máa fi tó yín létí. Ó yẹ pápápá, ẹ jẹ́ máa kí ọmọ bíbí ilẹ̀ Nàìjíríà wa, agbábọ́ọ̀lù àtàmátàṣe ni, ìyẹn olú ọmọ, the golden son, ìyẹn fún gbogbo orílẹ̀-èdè wa Nàìjíríà. Tá bá sọ nípa Victor Osimhen, òní gangan ló ń ṣayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ o. Ó pé 25 years old ìyẹn lórílẹ̀ àlàyé. Many more in sound good health and wealth in Jesus' name. Pápápá, ẹ jẹ́ máa kúrò níbẹ̀. Ikọ̀ Arsenal, wọ́n ní wọ́n ti ń ṣẹ́wọ́ sí Matt de Ligt, ìyẹn tó ń gbà lọ́wọ́lọ́wọ́ fún ikọ̀ Bayern Munich, ìyẹn agbáwọ́ ẹ̀yìn wọn ni o. Wọ́n ti ń ṣẹ́wọ́ sí pé kó máa bọ̀ wá. Owó Sport, kí ni ká sọ pé ó ṣe ikọ̀ Arsenal? Torí pé ní àyájọ́ àná ni wọ́n jẹgba lọ́wọ́ 2-0. Ṣé ká sọ pé ọwọ́ ẹ̀yìn wọn yẹn náà ni ó fa àkùdé yẹn, torí pé wọ́n ti ń ṣẹ́wọ́ sáwọn defender pé kí wọ́n máa bọ̀ wá? Ṣé ká sọ pé ọwọ́ ẹ̀yìn wọn yẹn ni àkùdé bá ní àbí lọ́wọ́ wájú?
Ẹ ṣe àtọkùn, tí a bá wo ikọ̀ Arsenal dáadáa,
Pàápàá jùlọ ìdíje tí wọ́n gbá lánàá yẹn.
Ìdíje tí wọ́n gbá ní àná yẹn, tẹ́ bá wo first goal wọn tó wáyé against wọn, ẹ rí i pé ọmọ tó gbá bọ̀ yẹn jáde, ó ti wà ní angle Ṣùgbọ́n offside ni àwọn èèyàn ń pè wọ́n á jẹ́ kó yé àwọn tájọ́ wọn bọ̀ pé kò ń ṣe offside o.
corner. Ó ti bẹ́ẹ̀ ni. Wọ́n gbé wọlé.
Arsenal defender gangan ló wà nínú bọ́ọ̀sì Arsenal gangan.
Arsenal.
So wọn lè ẹni tó dẹ̀ gba ẹ̀yẹn gba síta tẹ̀yìn fi ráyè gbà wọlé ni. So a lè sọ pé experience yẹn ọ̀tọ̀, torí tí defender yẹn wà lọ́nu box lẹ́yìn keeper, kò yé mi, kò sí bọ̀ nbẹ̀, ẹ̀gbọ́n ní bọ̀ wà. So bó ṣe wá já rìnrìn lọ síbẹ̀ yẹn, ó ní kò yé wa. So àwọn náà wá lè ti bóyá ó ti wá ṣe àwọn àṣẹ àfi kó ti jẹ́ńjẹ Christmas kó ti yó.
Ó lè ti ó lè ti fa mi sára
So téèyàn bá ti jẹun yójú, èèyàn lè má mọ̀ bí nǹkan ṣe ń lọ. Torí mo Torí mo béèrè lọ́wọ́ ẹni yẹn pé ẹni yẹn jẹ́ kó yé mi, ó ṣàǹfààní ọmọ Arsenal ni.
Ó lè ti fa mi sára.
Ah, ọ̀rẹ́ mọ̀ ṣàgídí wo.
Góò yẹn bó ṣe wáyé.
Ọmọlé ẹ̀ ló wà nínú bọ́ọ̀sì, bóyá ó fẹ́ sùn ni àmọ́. So ńgbà tí VAR wá pè wọ́n tí wọ́n complain, VAR ń jẹ́ kó máa yẹn pé ah, eléyìí ò ń ṣe offside o. Wọ́n gbé kámẹ́rà lókè, wọ́n gbé wá center, wọ́n gbé wá sálẹ̀, ẹni tó wà ní bọ́ọ̀sì ti wà ń bẹ̀ náà fi ka So ńgbà
Góò yẹn ní goal. So ká sọ pé lọ́wọ́ ẹ̀yìn wọn yẹn ni àkùdé bá.
Bẹ́ẹ̀ni, ẹ rí i pé àkùdé yẹn, mistake yẹn nítorí ọ̀rá ṣẹlẹ̀ ní ọwọ́ ìyẹn náà ló di goal fáwọn yẹn.
Bẹ́ẹ̀ ni.
Tẹ bá wò nígbà tó tún wá bẹ̀rẹ̀ again, tó tún pass, tó tún ṣe, tẹ bá rí bọ̀ yẹn bó ṣe ń lọ, Ẹ mọ̀ pọ̀wọ́ ìyẹn ò mú yányán tó. So, èèyàn tí ó bá dẹ̀ gba Èèyàn tí ó bá gba Premier League, ó ní àwọn nǹkan kan tó yẹ pé tó bá ti observe, o gbọ́dọ̀ tètè máa wá replacement fún.
Nǹkan ti ṣọwọ́ ẹ̀yìn yẹn. Ọwọ́ yẹn gbọ́dọ̀ dúró. Bẹ́ẹ̀ni.
So bóyá ẹni yẹn ó ti rẹ̀ ni o.
Yẹn ni ká sọ pé Arteta ó mọ ohun tó ń ṣe nínú ikọ̀ yẹn.
Tó fi kọ́ ọmọ náà.
Ṣùgbọ́n kí ni Kí ni Martin de Ligt fẹ́ mú wá sínú ikọ̀ yẹn tí wọ́n fi ń ṣẹ́wọ́ sí pé kó máa bọ̀?
Ẹ ṣe àtọkùn, Matthijs de Ligt, agbábọ̀ tó ti ní ìrírí ni. Sẹ̀wọ̀n pé ó gba ní Ajax kó tó wá sí Bayern Munich.
Ẹ dáadáa dáadáa.
So kò ń sọmọ ìkiri nínú agbábọ̀, so tírú ẹ̀ bá wá, ó wá hard mọ́ provide wọn ni.
Ẹ ṣùgbọ́n tá a bá ń sọ nípa ìdíje ìyẹn ní ti Netherlands, ìyẹn ní Holland ní Ajax, àti ti ikọ̀ Bundesliga ní Germany, a lè máa fi wé ikọ̀ Premier League. Ẹ mọ̀ pé ìyàtọ̀ wà ń bẹ̀. Ṣé kì í ṣe pé tó bá tiẹ̀ wá wọnú ikọ̀ Arsenal yẹn, ṣé kò ní paná, kò ní padà wá paná?
Ẹ ṣe àtọkùn, pressure tó wà lórí Arsenal tó nǹkan kan dípò pé wàhálà yẹn máa
Irọ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ jábọ́ sí second position ni, àwọn ló wà lókè tẹ́lẹ̀.
Pressure yẹn, ká ní team tó yẹ pé ó máa ń tọ́kọ̀ èrò dáadáa ni yóò wọ́n ṣàgbọ́dọ̀ gba nǹkan yìí ni.
Pé dandan ńlá, wọ́n ṣàgbọ́dọ̀
So irú Matthijs de Ligt, sẹ́wọ̀n pé Bayern Munich tó wà, òkè náà wà. So tó bá pè mẹ́wàá sí Arsenal, ó kò ṣe àkùdé, torí gbogbo ara ti mọ̀ pé ìjà Premier League kò ń ṣèjà kékeré. So kò ń ṣe ẹni tí ó lè bọ́ sókè, kò dẹ̀ sẹ́ni tí ó lè bọ́ sí number two. Tó bá lè ṣe àmúlò àǹfààní tó ṣẹ̀ sí tẹra mọ́ṣẹ̀ láti bẹ̀rẹ̀ ni wàá fi mọ position tó máa dé dúró. So àwọn náà fẹ́ ró
ẹ̀yìn yẹn lágbára ni.
Kó tó di pé wọ́n máa bẹ̀rẹ̀ ìpele kejì, tí wọ́n mọ̀ pé ìpele kejì sìn ìyẹn ló ti lọ ló ti lọ sí kòǹkòǹ lọ, kálukú mọ̀ mú point ara ẹ̀ ní ilé ara ẹ̀ ni.
Olórí dorí ẹ̀mú ni. Bẹ́ẹ̀ni.
So ìwọ tó bá lọ sókè ta, so nígbà téèyàn bá ní àwọn defender tó gbọ̀ngbọ́n tó ṣé n tó sùn sínú box yẹn.
tó mú yányán dáadáa.
So ṣé yẹn ni wọ́n fẹ́ gbẹ̀mí lé? So èmi náà kí Akọ́nimọ̀gbá Arteta pé ó ṣe dáadáa.
Arteta lẹ́yìn pé kó lọ.
So tó bá lè tẹnumọ́, kó dẹ̀ tó ń wo ẹlòmíì náà, torí tíyàn bá bọ̀ sí wọn lọ́wọ́ kán lè rẹ̀ ẹlòmíì gbé.
Ìyẹn fún èèyàn ọwọ́ ẹ̀yìn wọn yẹn.
Ọwọ́ ẹ̀yìn wọn.
Ó yá pápápá, ẹ jẹ́ n tètè máa lọ sílùú Spain, ìyẹn nínú ikọ̀ Real Madrid, hey, Hala Madrid gangan. Owó Sports, oh, ìròyìn tó wa létí pé akọ́nimọ̀ọ́gbá ni Carlo Ancelotti, ó tuntun tọwọ́ bọ ìwé àdéhùn títí wọ 2026. Ṣé ká sọ pé oògùn ni wọ́n fi tan bàbá ẹ̀, àbí Carlo Ancelotti báyà àwọn agbẹnugbọn Brazil ti ní kó má wà mọ́? Kí lẹ́rìí rò pé ó lè ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ yìí?
Ẹ ṣe àtọkùn.
Torí pé tábà gbàgbé, bàbá yìí ti sọ sẹ́yìn pé tí sáà bá ti ń tẹnubodò, àwọn fẹ́ tọwọ́ bọ ìwé láti fi láti fi iṣẹ́ wọn sílẹ̀ nínú ikọ̀ Real Madrid.
Ẹ ṣe àtọkùn. Ṣe rí ní iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá pẹ̀lú agbábọ̀, ó ti máa ń ní àwọn ìgbésẹ̀ kan tó ti máa ń gbé láti ìbẹ̀rẹ̀ pé bóyá owó tẹ̀ ń fún mi ò ó kéré o, ẹ bá mi gbọ́nwọ́ sí i. So tó bá wá rí bí àwọn alákòóso yẹn ṣe ń ṣe, àwọn pé kí la lè ṣe tó lè dá ẹ̀rù bà àwọn alákòóso yìí. Irú ẹ̀ ni irú àwọn ọ̀rọ̀ tó máa ń wáyé pé
Ṣé ká sọ pé báyà irú ẹ̀ náà ni Ancelotti ṣe?
Irú ẹ̀ ni pé mo fẹ́ lọ sí Brazil, wọ́n wá wò pé Brazil dẹ̀ lè kówó ra ọ̀gbẹ́ni, ṣùgbọ́n Brazil òun ra coach tó bá ti jẹ́ tó wọ́ ẹ̀ tó bá ti pọ̀ jù, Tó high báyẹn.
tó high báyẹn.
So ó jẹ́ wò pé Madrid dẹ̀ ni kọ́ máa fún un lówó, gbogbo àná máa gbúrò òun tó máa wà relevant. Tó ń bá wa padà lọ sí Brazil ẹ̀ẹ̀kan lọ́dún, òjijì tó bá fẹ́ gba qualifier kan tó mọ̀ pé nìkan wà tó ń jẹ́ So nínú àwọn best Nínú àwọn best coach tó rúkọ ẹ̀ wà Ẹ tó bá tiẹ̀ fẹ́ gbà, ó tún lè lo bí ọdún 2 3 sí.
tó ń jẹ́ Ancelotti. bàbá yìí náà ti dàgbà. ó lè pé kóńkọ́ lọ máa gbó retirement.
Sir Alex Ferguson, kọ́ ló ń túbọ̀ lọ́rọ̀ ẹ̀mí bàbá yẹn. Ẹ wo yíẹ̀ tí bàbá yẹn lò, so òun ló jẹ́ kó máa ìwà relevant pé tó bá rí coach kan tó bá fẹ́ sí báyìí, ẹ pé bàbá yẹn náà máa gbé sí. Tàbá dẹ̀ wo iṣẹ́ táwọn Carlos Ancelotti ti ṣe, iṣẹ́ tó ti ṣe ju pé kí wọ́n náà sáré fẹ́ retire, àwọn á gba Brazil lọ.
Kò kéré, kò kéré nínú ayé.
Ó ní láti jẹ́ pé ọ̀rọ̀ tán jọ ń sọ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ńgbà náà, ọ̀rọ̀ yẹn ò tí ì wọ̀.
Bẹ́ẹ̀ ká sọ pé báyà ọ̀rọ̀ owó
Ṣùgbọ́n ńgbà tó di pé táwọn yẹn náà ti pé ó ti ń lọ deadline, so kó tó lọ ní free transfer, kó tó di pé yóò gbé ẹ̀jẹ̀ tó wá pọ̀ láwọn lórí pé síbi iye báyìí mo ní ẹ̀sán ẹ̀sán iye báyìí tẹ́ bá fẹ́ dúró, ó jẹ́ kàn náà tètè ti ọwọ́ ìbọ̀wé.
Ṣé ká wá sọ pé 2026 tó tọwọ́ bọ̀ yìí, ṣé ọdún yẹn ò pọ̀ jù? Ká sọ pé 2 years contract ló tún sign pẹ̀lú wọn.
Ẹ̀sìn àtọkùn, a lè sọ pọ́dún náà pọ̀ jù síbi kóòsì ni akọ́nimọ̀ọ́gbà ni. Tá a bá wo èjì ẹ̀, àpèjúwe ti wà ńlẹ̀. Tó bá yẹ pé tí ò mọ ibi tó wà ń sìn, Madrid tó wà ń sìn, kò jẹ́ kí ó máa jẹ́ kí ọkàn ẹ̀ balẹ̀, tó ló ti ṣe gudugudu méje yàyà mẹ́fà fún wọn. So tí nǹkan bá tiẹ̀ wà fẹ́ yíwọ́, wọn ò ní time fún time ọdún 6 yẹn.
Ọdún 3 tó tọ́, ọdún 2 tó tọ́ bọ̀ wí yẹn, 2026 tó máa expire yẹn, yóò ti ráwọn team tó yẹ pé yóò lọ, tó jẹ́ bí country tí ó lọ retire sí gbà yẹn, yóò wá yẹ tí wọ́n ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe fún. So kò jẹ́ bó ṣe jẹ́, atọ́kùn.
Ó yá pápápá, ẹ̀yin olólùfẹ́ wa, ó yẹ lọ́ máa bá wa like ẹ̀, ẹ máa comment o, kẹ̀dẹ̀ máa bá wa share rẹ̀ sí ìgboro ayé. Ó yá pápápá, mo padà wá sí ìlú Gẹ̀ẹ́sì yẹn nínú kan Manchester City ni o. Ee, Manchester City, Owó Sports, oh, Pep Guardiola òun ló ti fi síta pé ó ṣeé ṣe o kí Àlàní ẹ̀yẹn Erling Haaland kó má darapọ̀ mọ́ àwọn fún gbogbo ìdíje tó kù nínú ọdún yìí, pé gbogbo eré gbogbo ó tún di 2024, ìyẹn ní ọdún tuntun táwọn wò lọ́nkàn yìí, tẹ́mi gbogbo wọn ó ṣe láṣẹ Èdùà.
Àmín.
Ẹ ìpalára wo ló lè fà wá sínú kọ́ yìí? Torí pé tábà gbàgbé pé a rí i pé ní ìjẹta tí àyájọ́ ìjẹta tí wọ́n ń kojú ikọ̀, ẹ rí i pé àwọn èèyàn ti fún wọn ní àmì ayò kan tẹ́lẹ̀ kó tó di pé wọ́n jà rábúrábú padà wá borí àmì ayò 3-1. Ìpalára wo ni eléyìí lè fà wá, àbí àkùdé wo ló lè mú wá sínú kọ́ yìí?
Ẹ ṣe, atọ́kùn. Ṣe pé tá a bá sọ̀rọ̀ nípa akọ́nimọ̀ọ́gbá, Pep Guardiola ò kéré nínú ayé.
Ọ̀jẹ̀ àgbà ọ̀jẹ̀ ni.
Ó dẹ̀ mọ password tó máa fi ń maintain player. Tẹ́ bá rí Erling Haaland, striker ní tòótọ́, ṣùgbọ́n tẹ́ bá rí i pé ní England password ẹ̀ ti ń bọ́ sí wọn lọ́wọ́, so òun fẹ́ máa fi pamọ́ kó máa jáde wá, kó lè máa rí nǹkan tó fẹ́ ṣe yẹn ṣe. Kò fẹ́ kí load yẹn pọ̀ lórí ẹ̀. Ó ti wo pé ọdún náà ti lọ, ìwọ̀nba match méjì tó kù yìí, bóyá ó ti ṣe permutation, ó ti ṣe 2 plus 12, ó ti rí i pé 4 àbí 22 ni, ṣe understand? Ló ṣe pé jẹ́ kí n jẹ́ kọ́gbẹ́ni lọ sinmi. So tí yóò bá tún wá padà dé next, á tún wá ní ìjáyà yẹn, á tún gbé wá.
Á wá loaded.
So ẹ dẹ̀ mọ̀ pé Pep Guardiola, akọ́nimọ̀ọ́gbá tó yẹ pé ó máa ń calculate nǹkan ni. So nígbà tí wọ́n ti wún yẹn, tó ti wò pé match méjì tó kù yẹn, gbogbo bá ṣe wulẹ̀ kó rí, òun á mọ̀ bóun á ṣe maintain. Ó lè jẹ́ 4 point ló ní ìdí bẹ́ẹ̀ tó ti calculate ẹ̀ sílẹ̀, á wò pé ó yẹ káyọ̀ lè tó wà lẹ́yìn kan lè fún un ní 4 point yẹn. So kò jẹ́ bó ṣe jẹ́, atọ́kùn.
Òun náà ti ó ti tó game ẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni, atọ́kùn.
Ẹ̀yin olólùfẹ́ wa lórí pápá rèé, a ní rí jù báyìí lọ lórí ètò wa lórí pápá lọ́sì tó lọ́yìn fún tọ̀sẹ̀ tòní, ìyẹn lónìí Jímọ̀ gangan. Gbogbo eré gbogbo tún di ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láṣẹ Èdùà, ìyẹn lọ́jọ́ Monday, lọ́jọ́ Ajé, ẹ tún máa pàdé mi àti Owó Sport ní o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin olólùfẹ́ tíá, ìyẹn ní ìkànnì Radiant Waves yìí gangan, ó yẹ lọ máa bá wa share rẹ̀ yẹn sí gbòòrò ayé o, kó kárí, kó dóko, kó dódò ní o. Pápápá, ẹ jẹ́ tètè máa kí ọ̀gá tíá, CEO Owólabí Ọmọ́tara Ọláìdé ni o. Mo kí mánéjà mi dáadáa, Mr Portable. Mo dẹ̀ kí amójú ẹ̀rọ mi dáadáa, Mr Fúyẹ́ gangan ni o, lẹ́gẹ́lẹ́gẹ́ can destroy bàbá. Ẹ pápápá, Owó Sport, ẹ dágbére fáwọn ará ilé ká tó máa dágbére lórí ètò lónìí.
Àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣẹ̀dá wa, tó dá wa láti January tá a fi di December.
Olúwa ṣeun.
Ọba tó yẹ pé òun ló mọ wá, ló mọ nǹkan tá a máa jẹ́, òun ló mọ nǹkan tá à ń jẹ́ lọ́wọ́, òun ló mọ tá a tún jẹ́ lọ́la. Ọlọ́run ọba náà la dúpẹ́ fún. Ọlọ́run tó wá ń bá wa ṣe ètò wa náà, torí a ní nǹkan kan tí a lè ṣe àfi tọ́lọ́run bá bá wa ṣe. So Ọlọ́run ọba náà la wá dúpẹ́ fún. A tún wá dúpẹ́ fún ọ̀gá wa tó wò sùnsùn, tó wò pé kó ń gbé nǹkan yìí sílẹ̀, kó jẹ́ ìwúlò fún gbogbo àgbáyé, kó jẹ́ bí entertainment, bí gbádùn fáwọn èèyàn, tí òwò towó tó ti ń ná àti wàhálà tó ń ṣe. Ọlọ́run ọba náà kó wá túbọ̀ kó dé ìgbìyànjú ẹ̀ ní adé, kó kórè kó wálé, èyí tó ti ní kó má bàjẹ́.
Àmín. Àmín.
Ẹ̀mí gígùn, àlàáfíà, kọ́lọ́n bá wa fún wọn, kọ́lọ́n jẹ́ kí iṣẹ́ wọn kó túbọ̀ máa lọ síwájú.
Àmín.
Mo wá kí gbogbo àwọn tá a jọ wà ní iléeṣẹ́ náà, tó yẹ pé gbogbo wa náà la jọ ń ṣe ikọ̀ ètò kọ̀ọ̀kan lórí pé kí iléeṣẹ́ náà kó dáa. Ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan wa kò ní dàrú o.
Àmín, àmín.
Àwa náà máa ránu gbà o.
Àmín.
Tó bá tásìkò táwa náà máa dọ̀gá, àárọ̀ ọmọ sìn wá lágbára Ọlọ́run.
Àmín.
Ọdún táwa fèsì tó ń bọ̀ lọ́ọ̀kan tí a dojúkọ yìí, kò ní bá wa lórí àìsàn o, kò dẹ̀ ní bá wa nù kòtò.
Àmín. Àmín.
Gbogbo àwọn nǹkan táwa kó wọnú ọdún náà, Ọlọ́run o, tó jẹ́ dáadáa bẹ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Àlékún ni kò ṣe sí. Gbogbo nǹkan tó wá kù tó ń dùn wá lẹ́mìí tí à ń rọkàn pa fẹ́ ṣe, Ọlọ́run o, ìrọ̀rùn ni kó bá wa ṣe o.
Àmín.
Ìyàwó ẹnì kọ̀ọ̀kan wa, ọmọ ẹnì kọ̀ọ̀kan, Ọlọ́run má jẹ́ kán gbóná o.
Àmín.
Ìgbésí ayé wa náà, má jẹ́ kó dàrú. Ọlọ́run jẹ́ kó máa dùn ní o. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń bá wa share ẹ̀, tí ẹ̀ ń bá wa comment. Kò sí ẹ̀yin náà lẹ wà ń bẹ̀ tí àwa náà fi fakọ́ sí iná ní tó wo yín o. Ẹ̀mi ò tẹ̀lé Radiance mọ́, ọ̀rẹ́ kò ní ṣẹlẹ̀ sí yín, torí àwa náà ò ní já yín ní tọmọ. Àmọ́ rírì yín. We love you all and we say thank you to all of you.
Ẹ ṣé.
So ó dàbọ̀.